Ìgbàgbọ́ àti èrè wòlíì. Ìgbàgbọ́ àti èrè wòlíì. Nígbà tí mò ń sọ̀rọ̀ wòlíì, ibi tọ́kàn ọ̀pọ̀lọpọ̀ wa ó ti lọ. Kálukú wa ti mọ ibi tọ́kàn ẹ̀ ti lọ. Ṣùgbọ́n ẹ já lọ sínú ìwé Mátí orí 10. A fẹ́ wo ẹsẹ̀ 40 sí ẹsẹ̀ 42. Ó kà báyìí pé ẹni tí ó bá gbà yín, ó gbà mí. Ẹni tí ó bá sì gbà mí, ó gba ẹni tí ó rán mi. Ẹni tí ó bá gba wòlíì lé orúkọ wòlíì yóò jèrè wòlíì. Ẹni tí ó bá sì gba olódodo lé orúkọ olódodo yóò jèrè olódodo. Ẹnikẹ́ni tí ó bá fi kìkì ago omi tútù fún ọ̀kan nínú àwọn onírẹ̀lẹ̀ wọ̀nyí mu nítorí orúkọ ọmọ ènìyàn, lóòótọ́ ni mo wí fún yín, kì yóò pàdánù èrè rẹ̀. Kọ́lọ́run kó túmọ̀ ọ̀rọ̀ rẹ̀ sí ìgbàlà ẹ̀mí wa. Ẹ ké hallelujah o. Ọ̀kan nínú àwọn ọ̀rọ̀ tá a fi máa ń runi sókè, pàápàá jùlọ láàrin àwọn ìránṣẹ́ Ọlọ́run, láàrin àwọn èèyàn Ọlọ́run, ó ní wípé tẹ́ ẹ bá ṣiṣẹ́ Ọlọ́run lọ́nà tọlọ́run, ẹ jèrè Ọlọ́run. Òtítọ́ ni, jẹ́jẹ́ mọ̀ pé gbogbo iṣẹ́ tá a bá fẹ́ ṣe tàbí gbogbo ẹni tá a bá fẹ́ bá rìn, alákọ̀ọ́kọ́ ni wípé ohunkóhun tó bá ti yọ Ọlọ́run lẹ̀ kò lè láyọrísí tó dáa. Ohunkóhun tó bá ti yọ Ọlọ́run sílẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ á wò ó, ọ̀rọ̀ tí mo gbọ́ tí wọ́n ń sọ lẹ́ẹ̀kan, ó dàbí ẹni wípé ká ti kọ́kọ́ kẹ́kọ̀ọ́ ìkọjá kí wọ́n tó wá béèrè ìbéèrè yẹn. Ẹ ké hallelujah o. Ó ṣeni láàánú pé àwọn tí ọ̀pọ̀lọpọ̀ ń pè ní wòlíì lónìí, òtítọ́ sì ni wòlíì sì ni wọ́n, ṣùgbọ́n wòlíì ta ni? Oríṣiríṣi wòlíì ló wà. Bó tilẹ̀ jẹ́ pé níbi tá a kọ́ ń bì, a sì ẹ̀ wàhálà, Olúwa wa Jésù Kristi ò sí ẹ̀ wàhálà fún apẹ́rù wòlíì kan, ṣùgbọ́n òtítọ́ tó sọ ń bẹ̀ ni pé ẹni tó bá gba wòlíì ní orúkọ wòlíì yóò ṣe kíni? Yóò jèrè wòlíì. Òtítọ́ ni. Àwọn wòlíì Báálì ń bẹ, àwọn wòlíì ti Sátánì, àwọn wòlíì Ọlọ́run wà, àwọn wòlíì tí wọ́n dúró nínú ìfẹ́ Ọlọ́run wọ́n wà. Ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ nípa wòlíì, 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 ayé ìgbà wo ni wòlíì wà gan? Àwọn wo ni wòlíì? Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, wòlíì kan ló dúró wájú yín. Ẹ ké hallelujah o. Bóyá ní àkókò díẹ̀ sẹ́yìn, kókó tó mú wa kà nínú ibi kíkà yìí, a ti gbé yẹ̀wò sẹ́yìn. Níbẹ̀ ni mo ti fìdí ẹ̀ múlẹ̀ fún wa wípé wòlíì tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ Jésù ni. Ní èdè míì, tá a bá wá gba àwọn tí wọ́n gba Jésù lólúwa àtolùgbàlà tí wọ́n wá ń fọn rere orúkọ rẹ̀ káàkiri, tá a bá gbà wọ́n lórúkọ Jésù, Jésù la gbà. Torí wípé Jésù Olúwa ti sọ wọ́n di bíi rẹ̀. Ìdí náà tá a fi ń pè wọ́n ní Kristi kéékèèké. Ìdí nìyẹn tá a fi ń pè wọ́n ní ọmọlẹ́yìn Jésù. Ṣùgbọ́n Mo fẹ́ ká lọ lọ́nà tèrò tiwa yẹn gangan, òun ni mo fẹ́ fi bá wa sọ̀rọ̀ lénìí. Ọ̀pọ̀lọpọ̀ ní ẹ̀rí èyí tó jẹ́ wípé àwọn tó gba oníṣẹ́ Ọlọ́run gbọ́ tí wọ́n ti jẹ́ onírúurú ẹ̀rí, onírúurú ẹ̀rí. Àwọn tá a rí kà nínú Bíbélì, tinú Bíbélì ò ṣe ẹ̀ ló ń kà, wọ́n pọ̀ lóríṣiríṣi. Àwọn tí wọ́n gba àwọn wòlíì Ọlọ́run gbọ́, wọ́n gba ọ̀rọ̀ wọn gbọ́ bí ẹni wípé Ọlọ́run ní ń sọ̀rọ̀ nígbà tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n jèrè wọn. Agbọn bíi tí mo fẹ́ ká kíyèsí, agbọn méjì ni. Alákọ̀ọ́kọ́, irú wòlíì wo? Àwọn wòlíì wo? Wòlíì Báálì wà tó jẹ́ wòlíì tèṣù, àwọn wòlíì jẹmújẹmù, àwọn wòlíì ìgbàlódé, àwọn wòlíì ìgbà ìsinsìnyí. Jésù Olúwa ń bá wa sọ̀rọ̀ nínú ìwé Matthew tá a kà ń bì. Bó tilẹ̀ jẹ́ wípé ẹsẹ̀ Bíbélì púpọ̀ la ní láti kà nírọ̀lẹ́ yìí. Mò ń wo bí mo ṣe fẹ́ gbìyànjú lo táìmù kékeré láti ṣe ìsẹnukótó gbogbo tí mo fẹ́ fi kọ́ wa. Ṣùgbọ́n òtítọ́ ni wípé gbogbo ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Jésù Olúwa, ẹ̀yin èèyàn Ọlọ́run, tá a bá gbàgbọ́ nínú ọ̀rọ̀ tí Jésù Olúwa fi kọ́ wa, tá a bá gbàgbọ́ nínú òdodo àti òtítọ́ tí Jésù Olúwa fi kọ́ wa, yóò ṣòro láti jèrè Jésù. Bọ́rọ̀ Ọlọ́run ṣe jẹ́ bẹ́ẹ̀ ni àti àmín. Mo fẹ́ sọ fún yín ẹ̀yin èèyàn Ọlọ́run wípé àwọn tó gba ọ̀rọ̀ Jésù gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, àwọn yẹn ni wọ́n jèrè ẹ̀. A kọ nínú ọ̀rọ̀ Ọlọ́run wípé bí ìlérí Ọlọ́run ṣe pọ̀ tó, bí gbogbo àwọn ìlérí Ọlọ́run ṣe pọ̀ tó, nínú gbogbo wọn ni bẹ́ẹ̀ ni àti àmín fáwọn tó bẹ̀rù Ọlọ́run fún ògo Ọlọ́run. Tó túmọ̀ pé bí ìlérí Ọlọ́run ṣe pọ̀ tó nínú Bíbélì, kò sí ọ̀kankan èyí tí ó lè ta sọnù báyìí tọ́lọ́run ò ní mú ṣẹ tá a bá gba Ọlọ́run gbọ́ nínú rẹ̀. Ṣùgbọ́n gbogbo àwọn ọ̀rọ̀ tọ́lọ́run sọ wọ̀nyí, ẹ má gbàgbé pé Ọlọ́run fúnra rẹ̀ kọ́ ló ń fẹnu ara rẹ̀ sọ̀rọ̀, ó ń gbẹnu àwọn ìránṣẹ́ rẹ̀ kọ̀ọ̀kan, ó gbẹnu wọn sọ̀rọ̀. Ẹ já wò ó gẹ́gẹ́ bá a ṣe kẹ́kọ̀ọ́ nípa Bíbélì lákòókò kan. A ṣàlàyé fún wa wípé ó kéré tán a ní àwọn èèyàn tí ò dín ní 40 tí wọ́n ṣe àkójọpọ̀ kíkọ Bíbélì tá à ń gbé lọ́wọ́ yìí. Yẹn yàtọ̀ fún ìwé tí ẹnìkan kan jókòó láàrin ọdún 2 àbọ̀dún 3 tí wọ́n kọ, tí wọ́n ń pè ní ìwé ìdarí ẹ̀sìn, yẹn yàtọ̀. Àwọn èèyàn Ọlọ́run wọ̀nyí dẹ̀ wá ní ìran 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 tó yàtọ̀ ọ̀tọ̀ àti àkókò tí èsè gbà kan náà. Láì ríra wọn rí níbì kankan lákòókò wọn, ọ̀rọ̀ tí gbogbo wọn sì ń sọ sì ṣe kíni o, ó ń dọ́gba, ó sì ṣọ̀kan. Gbogbo wọn ń sọ̀rọ̀ nípa ẹyọ ẹnìkan ṣoṣo. Ìgbà tẹ́nìkan yìí ṣoṣo yìí tó sì dé, ọ̀rọ̀ rẹ̀ kò fi gbólóhùn ẹyọ kan tako ọ̀kankan nínú gbogbo àwọn tó ti ń jẹ́rìí nípa ẹ̀ ṣáájú ẹ̀. Ẹni náà ni Jésù Kristi. Ẹ ké hallelujah o. Ó wá sínú ayé, ó gbé nínú ayé ní àkókò èyí tí ó yàn. Gbà tó ń tó àkókò láti gòkè lọ, ó gbé iṣẹ́ ìlọ káàkiri sísọ nípa ìyìn rere ayọ̀ náà fún àwọn ènìyàn, ó gbé lé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lọ́wọ́. Ẹ jẹ́ á padà sí ẹsẹ̀ 41 yẹn. Bó ṣe wá gbé iṣẹ́ yẹn lé wọn lọ́wọ́, ó wá sọ fún wọn wípé ẹni tí ó bá gba, ẹ jẹ́ n kọ́kọ́ padà sí ẹsẹ̀ 40 gangan, ẹ jẹ́ n padà sí ẹsẹ̀ 40. Ó ní ẹni tí ó bá gbà yín, ó gbà mí. Nígbà tó gbéṣẹ́ yẹn lé wọn lọ́wọ́ pé ẹ máa lọ, Ẹ lọ máa sọ̀rọ̀ ìyìn rere mi fún gbogbo àwọn èèyàn. Ó lẹ́ni tó bá gbà yín, ó gbà mí. Ó túmọ̀ sí wípé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ Jésù yìí, bẹ́ẹ̀ bá gbà pé ọ̀rọ̀ Jésù ni, bóyá mo sọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ kan sínú ayé yín pé yóò rí báyìí, tẹ́ ẹ bá gbàgbọ́, á ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ohun tí à ń kọ́ nírọ̀lẹ́ yìí nìyẹn. Pé lórúkọ Jésù yóò rí báyìí fún yín, bẹ́ẹ̀ ni ó rí. Tẹ́ ẹ bá gbàgbọ́ lórúkọ Jésù, yóò rí bẹ́ẹ̀. Kò ṣẹ̀ṣẹ̀ máa rí bẹ́ẹ̀, kì í ṣe pé yóò ṣẹ̀ṣẹ̀ máa rí bẹ́ẹ̀, ó ti ń rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Tí wọ́n náà bá gbàgbọ́, yóò tẹ̀síwájú láti rí bẹ́ẹ̀ láyé tiẹ̀ náà. Kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ ń rí bẹ́ẹ̀. Now, ó tẹ̀síwájú, ó ní ẹni tí ó bá sì gbà mí, ó gba ẹni tí ó rán mi. Ìyẹn ni wípé àṣàdédé gba ọ̀rọ̀ àwọn ènìyàn Ọlọ́run. Gbogbo ẹni tó bá jẹ́rìí ohun kan míì yàtọ̀ fún Jésù, kò síṣẹ́ ìyanu kankan tí ó ti bẹ̀ jáde, kò síṣẹ́ agbára kan tí ó ti bẹ̀ jáde. Bó tilẹ̀ jẹ́ pé àwọn wọ̀nyí á máa wá àwọn nǹkan kan sí abẹ́ láti rí i pé bóyá àwọn tí wọ́n gbà wọ́n gbọ́ rí nǹkan kankan, ṣùgbọ́n ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹgbọ́n tí ẹsẹ̀ 41 yẹn wá sọ, ó ní ẹni tí ó bá gba wòlíì lórúkọ wòlíì yóò jẹ èrè wòlíì, ẹni tí ó bá sì gba olódodo lé orúkọ olódodo yóò jèrè olódodo. Ta lolódodo gan? A kọ wípé kò sí olódodo, kò tilẹ̀ sí ẹnìkan. Ta wá lolódodo ń sìn? Ẹnìkan ṣoṣo lolódodo, òun náà ni Jésù Kristi. Ẹnikẹ́ni tó bá gbà pé Jésù ọmọ Ọlọ́run ni, jẹ́jẹ́ mọ̀ pé bá a ṣe ń wá síbí, tá a bá ń sọ àwọn ọ̀rọ̀ tó le nígbà míì, bóyá ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ẹ̀sìn tàbí ó ní í ṣe pẹ̀lú àwọn ẹ̀yà tàbí nǹkan kan nígbà míì, ó máa ń rí bákan, kéèkàn án ṣeé ṣe fẹ́lòmíì láti sọ fún wa pé ká panu wa mọ́ ni. Ìmọ̀ ń nira, á dàbí oró lára ẹlòmíì, bí gbà pé ẹ bá sá lọ́gbẹ́, bí gbà tẹ́ ẹ bá tá lọ fá ọ̀rọ̀. Kẹ̀sì wa máa wá wò ó, ó sì kàn lé lára ni o, òtítọ́ sì ni o. Àní Jésù lolúwa, kò sólúwa míì, gbogbo àwọn yòókù òkú ni wọ́n. Òun nìkan lólùgbàlà, ẹnikẹ́ni tó bá gbàgbọ́, òun nìkan ni yóò ní iye àìnípẹ̀kun, kò síyè níbòmíì. Ìwé ìṣe àwọn àpọ́stélì orí 4, ẹjá wo ohun tí ẹsẹ̀ 12, ẹjá gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run fi yé wa níbẹ̀. Ìwé ìṣe àwọn àpọ́stélì, mo fẹ́ ka orí rẹ̀ 4, ká gbọ́ ohun tí ẹsẹ̀ 12 sọ. Ó ní kò sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn, nítorí kò sí orúkọ mìíràn lábẹ́ ọ̀run tí a fi fúnni nínú ènìyàn. Mo sì lérò pé níyàn nìwọ náà o. Hello? Mo lérò pé níyàn nìwọ náà. Ẹ̀hẹ́n, bí wọ́n náà bá wá jẹ́ níyàn, á gbé olùgbàlà míì kalẹ̀ kọjá Jésù. Fún ẹ̀dá ènìyàn kò sí olùgbàlà míì nípa èyí tí a fi lè gbà wá là. Ẹnìkan ṣoṣo ni olùgbàlà tá a gbé kalẹ̀ fún gbogbo ìran ẹ̀dá ènìyàn. Nínú ọ̀rọ̀ tí Jésù Olúwa sọ, ẹ jẹ́ á kọ́kọ́ tẹ̀síwájú báyìí pé ohun gbogbo tí Ọlọ́run yóò ṣe, Ọlọ́run kò ní sọ̀kalẹ̀ wá látọ̀run láti wá ṣe ohunkóhun, ṣùgbọ́n yóò lo àwọn ìránṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ó ti fẹ́.
Ẹnìkọ̀ọ̀kan wọn, ọ̀nà tó dẹ̀ wù ú ló fẹ́ gbà lò wọ́n. Ẹni ọwọ́ wa fẹ́ rí gbà, ó dá lérí ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ tí Ọlọ́run fi rán àwọn wọ̀nyẹn. Jésù Olúwa ń sọ̀rọ̀ nígbà tó wà nínú ara. Ó ní opó púpọ̀ ló wà ní Náínì. Ààrán Èlíjà àbí Èlíṣà ní ààrán sí gbogbo wọn nígbà náà bí ò sí obìnrin opó kan ṣoṣo. Kí ló dé? Bẹ́ẹ̀ lòmíì nínú àwọn èèyàn yẹn bá gbọ́rọ̀ Èlíṣà gbọ́, ṣé ẹ lérò pé àwọn náà ò ní jèrè rẹ̀ ni? Ẹ ló ṣé ẹ lérò pé wọn ò ní jèrè ẹ̀? Wọ́n á kúkú jèrè ẹ̀. Ṣùgbọ́n torí pé òun nìkan ló gba ọ̀rọ̀ wòlíì gbọ́, ó jèrè wòlíì. Ẹ já tẹ̀síwájú. Ẹnikẹ́ni tí ó bá gbà yín, ó gbà mí, ó ní Jésù sọ lórí 40 tá a kà yẹn o. Ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu àwọn wòlíì rẹ̀ jẹ́ Ọlọ́run fúnra rẹ̀. Ẹ má gbàgbé ntọ́lọ́run sọ nípa Mósè níwájú Fáráò. Gbàtọ́lọ́run rán Mósè lọ yí bá Fáráò láti bá sọ̀rọ̀ láti lè gba àwọn ènìyàn rẹ̀ là kúrò lóko ẹrú. Ọlọ́run ní òun ó sọ Mósè, òun ó sọ dọlọ́run níwájú Fáráò. Òun ó wá sọ Árónì, òun ó sọ di wòlíì Mósè. Ìyẹn ni wípé ohunkóhun tí Mósè bá ti yanu tó bá sọ báyìí, ta ní ń sọ̀rọ̀? Ọlọ́run ní ń sọ̀rọ̀. Gbogbo tí Árónì bá wá ti ń túmọ̀, kẹ́sì máa wá wo ibi tí Ọlọ́run tóbi sí. Àbúrò ni Mósè sì wá jẹ́ fárónì, ṣùgbọ́n nígbà tó di ipa ti tẹ̀mí, Ọlọ́run gbé Mósè sókè, ó fi ẹ̀gbọ́n ẹ̀ sí abẹ́ kíni o, abẹ́ ìṣàkóso ẹ̀. Árónì ò ní nǹkan kan tó lè ṣe kọjá ntọ́lọ́run ti pinnu, torí pé wọ́n lọ́lọ́run dá ọ lẹ́jọ́, ọ̀fẹ́ ọ̀ àpì ní àbẹ̀wò lọ fẹ́ ṣe. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu àwọn ìránṣẹ́ rẹ̀ tá a bá gbàgbọ́ á ti soríire. Èwo ló ń ṣiyèméjì nínú àwọn ọ̀rọ̀ Ọlọ́run tó ń gbọ́? Bọ́yá èèyàn ò ní ò tí ì jẹ́ rọ́nà lọ. Bọ́yá èèyàn ò ní ò tí ì jẹ́ kọ́rọ̀ rẹ̀ ó tí ì lójútùú bó ṣe yẹ kó lójútùú. Kìí sọ̀rọ̀ wà. Àwọn wòlíì Ọlọ́run, àwọn ìránṣẹ́ Ọlọ́run tá à ń kà nínú Bíbélì, wọn ò sọ̀rọ̀ tọpọlọ wọn, wọn ò sọ̀rọ̀ ọgbọ́n orí wọn bí ò sí ọ̀rọ̀ tí Ọlọ́run ṣe kí ni o tó fi sí wọn lẹ́nu. Ẹ ké hallelujah o. Ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu àwọn wòlíì rẹ̀, ó jẹ́ Ọlọ́run fúnra rẹ̀. Ó ṣàlàyé léyìí. Ohun tí a nílò lọ́wọ́ Ọlọ́run, òun náà ni ká fi ìgbàgbọ́, ká fi rọ̀ mọ́ ọ̀rọ̀ rẹ̀ tó ń tẹnu àwọn ìránṣẹ́ rẹ̀ jáde. Ẹ já kíyèsí nǹkan kan. Ẹ já wo ìwé àwọn ọba ìkejì. A fẹ́ wo àpẹẹrẹ àwọn tí wọ́n jèrè wòlíì. Nígbà tí Jésù Olúwa ń sọ̀rọ̀ níbi tá a ti kà wípé ẹnikẹ́ni tí ó bá gba ọ̀kan nínú àwọn wọ̀nyí, ó gbà mí. Ẹni tó bá sì gbà mí, ó gba ẹni tó rán mi. Now, ẹ já wo àpẹẹrẹ tí Jésù Olúwa ń sọ. Ìwé àwọn ọba kejì orí ìkẹrin. Bó tilẹ̀ jẹ́ wípé ibi tá a fẹ́ kà ó tó bí agbẹ̀dẹ mẹ́ta ní ibẹ̀ yẹn, ṣùgbọ́n ẹ já kọ́kọ́ lọ sí ẹsẹ̀ ìkẹrìndínlógún náà. Ẹsẹ̀ ìkẹrìndínlógún àti ẹsẹ̀ ìkẹtàdínlógún. Òun sì wí pé ní àkókò yìí gẹ́gẹ́ bí ìgbà ayé, ìwọ gbé ọmọkùnrin kan mọ́ra. Òun sì wí pé bẹ́ẹ̀ kọ́, Olúwa mi, Ìwọ ènìyàn Ọlọ́run, ẹ kọ́kọ́ gbọ́ èdè yẹn ń bẹ̀ yẹn o. Ó gba wòlíì yẹn gẹ́gẹ́ bí ta ni? Bí èèyàn Ọlọ́run. Ìwọ ènìyàn Ọlọ́run, má ṣe purọ́ fún mi, má ṣe purọ́ fún ìránṣẹ́bìnrin rẹ. So gẹ́gẹ́ bí èèyàn, ó kọ́kọ́ rò bí nǹkan tí ò ṣeé ṣe. Ó ṣeé ṣe kí wọn náà gbọ́ àwọn ọ̀rọ̀ ìsọtẹ́lẹ̀ kan bíi pé kò ṣeé ṣe. Jọjọ́ mọ̀ pé kò tí ì dẹ̀ṣẹ̀ sí Ọlọ́run. Ìwọ náà lè gbàdúrà pé kọ́lọ́run kó mú àìgbàgbọ́ kó mú kúrò nínú ọkàn rẹ. Ó lè gbọ́ àwọn ọ̀rọ̀ kan kó le lójú ẹ pé ah, sọ́lọ́run sì lè ṣe yìí. Now, bẹ́ẹ̀rò yẹn bá ti wá sínú ọkàn rẹ, sọ pé bẹ́ẹ̀ ni Ọlọ́run lè ṣe, toró ti ṣe láyé àwọn kan. Tèrò yẹn bá padà wá pé ah, ṣe rọ́kọ́ leléyìí, fúnra rẹ náà ni ó dára rẹ lóhùn pé èyí è ṣe rọ́ torí pé ó ti ṣe nínú ayé àwọn kan tí mo ti gbọ́, yóò ṣe láyé tèmi náà. Jọjọ́ mọ̀ pé bọ́ ọ bá lè ṣe bẹ́ẹ̀, ìwọ náà ó rọ̀wọ́ Ọlọ́run, wàá rí ìyanu. Mo dúró ń bì, mò ń sọ fún wa wípé ìyanu sì tó wà bíi tàtijọ́, torí pé Ọlọ́run tó ń bẹ nígbà nì, òun náà ló wà lónìí, òun náà ni ó sì máa wà títí ayé àìnípẹ̀kun. Ẹ ké hallelujah o. Ẹ wá gbọ́ ẹsẹ̀ 17 sọ pé obìnrin náà sì lóyún. Ẹni tó ní ṣé yóò ṣeé ṣe rèé o, ṣé gbọ́? Obìnrin náà sì lóyún, ó sì bí ọmọkùnrin kan. Kí ló dé tí ó jẹ́ pọ́mọbìnrin ló wá bí nígbà tí ìránṣẹ́ Ọlọ́run sọ fún un pé yóò bí ọmọkùnrin kan? Kí ló dé tí ò bí ọmọbìnrin? Lí àkókò náà tí Èlíṣà sọ fún un gẹ́gẹ́ bí ìgbà ayé, inú pé gẹ́gẹ́ bí ìgbà àkókò tó sọ fún pé yóò rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lórí láyé ẹ̀. Ọdún mélòó, ìgbà mélòó nìwọ náà ti ń dí àwọn ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ tó ń fetí gbọ́? Ọ̀nà mélòó, ìgbà mélòó ló ti ń dí lọ́wọ́ tó ti jẹ́ ó ṣiṣẹ́ láyé ẹ nípa ìgbàgbọ́? Obìnrin yìí ó ti ṣe iyebíye, ó ti ṣe oríṣiríṣi ìrànlọ́wọ́ fún ìránṣẹ́ Ọlọ́run Èlíṣà. Ṣùgbọ́n Ọlọ́run ó ní ó tó àkókò fún òun náà kó náà gba ẹ̀san oore tó náà ti ṣe. Torí wípé ìgbàkígbà tá a bá ka ìtàn yẹn, tá a bá ka ìtàn yẹn látòkè sísàlẹ̀ díẹ̀, a rí wípé wòlíì Èlíṣà ó máa ń kọjá, ó máa ń kọjá, ó máa ń kọjá. Obìnrin yìí dẹ̀ jẹ́ obìnrin tó lọ́lá, tó lówó lọ́wọ́. Wọ́n wá máa ń rí ìránṣẹ́ Ọlọ́run Èlíṣà àtọmọ ọ̀dọ̀ rẹ̀ tí wọ́n máa ń kọjá. Wọ́n á máa ń wò pé àwọn èèyàn Ọlọ́run yìí ni ń kọjá lọ nínú oòrùn yìí, àwọn ẹ̀kan ń kọjá lọ yìí. Ọkọ àdìjọ kọ̀ọ̀kan wàá sọ fọ́kọ rẹ̀ pé baálé mi, mo wòye pé èèyàn Ọlọ́run lẹni yìí tí máa kọjá lójú ọ̀dọ̀ wa ní gbogbo ìgbà. Owó kúkú wà, ẹ jẹ́ á kọ́lé kan fún ìránṣẹ́ Ọlọ́run yìí. Kọjá pé tí ń bá ń lọ kó máa yà síbẹ̀, kó máa sinmi, á ra gbé ìrọ̀rí kan síbẹ̀, á gbé jókòó kan síbẹ̀. Ó ti ronú gbogbo àwọn nǹkan tí ó lè jẹ́ ohun èlò fún ìránṣẹ́ Ọlọ́run. Ó sì ṣètò ẹ̀. Ọbọ̀kọ ẹ̀ sọ, á sì ẹ̀dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ọkọ rẹ̀ náà gbàmọ̀ràn rẹ̀. Kìí ṣe irú ọkọ, kìí ṣe irú ìdílé tọkọ ó mú mọ̀ràn tó le tí ó lè mú ràn lọ́wọ́ wá tíyàwó ọ̀dànù, tàbí tí ìyàwó ó mú ràn lọ́wọ́ tó lè mú oríire wá tọkọ ó wí pé kọ́gbẹ́nu ẹ̀ sọ̀hún. Irú ìdílé wọn ò rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ àwọn méjèèjì ṣe kí ni? Ó dọ́gba, ọ̀rọ̀ wọn jọra. Ọkọ rẹ̀ ò já níyàn. Tá a bá fẹ́ wò ó látòkè díẹ̀, ẹ jẹ́ á rọra wò láti ẹsẹ̀ ìkẹjọ kí ìtàn tí mo rọra sọ yìí kó lè yé wa díẹ̀. Ó ní ó sì di ọjọ́ kan, Èlíṣà sì ń kọjá sí Súnémù, níbi tí obìnrin ọlọ́lá kan wà. Obìnrin tí mò ń sọ̀rọ̀ rẹ̀ lẹ́nu yìí ni o. Òun sì rọ̀ ọ́ láti jẹ oúnjẹ, ó sì ń ṣe nígbàkúgbà tí ó bá ń kọjá lọ, òun á sì yà sí ibẹ̀ láti jẹ oúnjẹ. Òun sì wí fún ọkọ rẹ̀ pé, sáà wò ó ná, Èmi wòye pé ènìyàn Ọlọ́run li èyí tí ń gba ọ̀dọ̀ wa kọjá nígbàkúùgbà. Èmi bẹ̀ ọ́, jẹ́ kí a ṣe yàrá kékeré kan lára ògiri, sì jẹ́ kí a gbé ibùsùn kan síbẹ̀ fún un, àti tábìlì kan àti ohun ìjókòó kan àti ọ̀pá fìtílà kan. Yóò sì ṣe nígbà tí ó bá tọ̀ wá wá kí òun máa wọ̀ síbẹ̀. Ó sì di ọjọ́ kan tí ó wà níbẹ̀, tí ó wá ibẹ̀, ó sì yà sínú yàrá náà, ó sì dùbúlẹ̀ níbẹ̀. Òun sì wí fún Gèhásì ìránṣẹ́ rẹ̀ pé, pé ará Súnémù yìí wá yìí. Nígbà tí ó sì ti pè é, ó dúró níwájú rẹ̀. Òun sì wí fún un pé, nísinsìnyí sọ fún un pé, kíyèsí, ìwọ ti fi gbogbo ìtọ́jú yìí ṣe ènìyàn ṣe àníyàn wa. Kí ni àbá ṣe fún ọ? Ìwọ ń fẹ́ kí a sọ̀rọ̀ rẹ lọ́dọ̀ ọba bí tàbí fún olórí ogun? Òun sì dáhùn wípé, èmi ń gbé láàrin àwọn ènìyàn mi. Òun sì wípé, ǹjẹ́ kí ni àbá ṣe fún un? Gèhásì sì dáhùn pé, nítòótọ́ òun kò lé ọmọ, ọkọ rẹ̀ sì di arúgbó. Ẹ ké hallelujah o. Now, ẹ já wo ìwòye àwọn èèyàn Ọlọ́run, gbogbo àwọn nǹkan táwọn lérò. Ṣé ká sọ̀rọ̀ rẹ fọ́ba ni? Èmi náà ṣàjòjì sọ́ba, kò nílò kẹ́ ẹ sọ̀rọ̀ mi fọ́ba. Àárín àwọn ọba lèmi gán gbé. Àárín gbogbo àwọn nǹkan tó ti kọ́kọ́ sọ. Now, ibi táwa ń lọ lélẹ̀ nítorí àkókò. Jẹ́jẹ́ mọ̀ pé lánìí nǹkan kan kì í máa níwo ẹ̀sìn. Bó ti wù kó ní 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 yóò ní àwọn nǹkan kan tó ṣe kí ni o, tó ṣaláìní. Tó jẹ́ wípé ìbápàdé àìní yẹn láti pàṣẹ ẹlòmíì ni. Ẹ̀kọ́ tìrọ̀lẹ́ yìí nìyẹn. Bó ti wù kó ní, bí ẹ bá lówó lọ́wọ́, owó kọ́ ni gbogbo nǹkan. Owó kọ́ ni gbogbo nǹkan. Mò ń wo àwòrán kan lọ́sàn-án yìí. Bàbá yẹn jẹ́ tálákà pọ́nbélé. Nínú ilé rẹ̀, tẹ́yìn náà bá ṣe ẹ̀ ti rí ẹ ti mọ̀ pé àtàgọ́ ara tálákà pọ́nbélé sáà ni bàbá yìí nípa titara, ṣùgbọ́n nípa titẹ̀mí ọlọ́rọ̀ ni. Ẹ má gbàgbé Jésù Olúwa náà ṣe àpẹẹrẹ irú rẹ̀ nínú ìwé ìfihàn. Ọ̀pọ̀lọpọ̀ làwọn tí ń wora wọn bí ọlọ́rọ̀, ṣùgbọ́n tó jẹ́ wípé akúṣẹ̀ tálákà pátápátá ni wọ́n. Wọ́n lówó, wọ́n bí ẹ̀sìn nílé nílùú èbó, wọ́n ní ní ìlú àwọn aláwọ̀ funfun lọ́hùn, wọ́n ní nílẹ̀ yìí, wọ́n ní nílẹ̀ aláwọ̀ dúdú káàkiri, wọ́n kọ́lé kí bí ẹyẹ, ṣùgbọ́n nípa títẹ̀mí wọn ò ní nǹkan kan, ẹni ìhòòhò lásán ni wọ́n. Torí wípé nípa titolúwa wọn ò já mọ́ nǹkan kan. Bàbá yìí tó ń tí àìní ẹ̀ yóò sì rọra gbé Bíbélì rẹ̀, yóò kọjú mọ́ Bíbélì rẹ̀, yóò máa ka Bíbélì rẹ̀. Gbogbo ìṣòro tó wà yíká kò dí lọ́wọ́ ọkọ máa ka Bíbélì. Nínú ọ̀pọ̀lọpọ̀ wa tá a wà ń bì, nítorí ìṣòro kékeré báyìí sáà ti sá kúrò lọ́dọ̀ Ọlọ́run. Ìṣòro tí ò tí ì tó kékeré báyìí ó ti mọ́ ọ̀pọ̀lọpọ̀ wa. Ìwọ náà mọ pòtọ́kàn ẹ wà. Ọ wà ń sọ ọ̀pọ̀lọpọ̀ wa, ẹ jẹ́ ń sòótọ́ ọ̀rọ̀ fún wa. Orí pẹpẹ mo ti gbé, ẹ jẹ́ ń sòótọ́. Ó lè korò lára wa bó ṣe rí, mo fẹ́ sọ fún yín. Ṣé ọ̀pọ̀lọpọ̀ wa ti yẹ ká kúrò ní primary one níwájú Ọlọ́run ká bọ́ primary two? Torí ipá fẹ́ẹ̀lì ń jẹ́jẹ́ mọ̀ pé a tó repeat primary one wa. Bó ṣe rí nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó yẹ kó jẹ́ wípé nígbà tọ́lọ́run fún wa ní ìdánwò, apá àsì ayege, kọ́lọ́run ó tún gbé wa sí ìpele míì. Èyí Ọlọ́run ò dàbí ìjọba Nàìjíríà, kò dàbí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn iléèwé tí wọ́n máa ń ṣe dandawi ẹ̀fọwọ́ tiẹ̀ tiẹ̀ rọ mi. Kò rí bẹ́ẹ̀ o. Ntọ́ ọ̀bá páàsì, Ọlọ́run ò ní sọ fún ọkọ̀ páàsì ẹ̀. Ẹ ká hallelujah o. Ẹ̀tẹ̀yìn ọ̀bá páàsì, Ọlọ́run ò ní sọ fún ọkọ̀ páàsì. Nítorí náà, ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ̀yin èèyàn Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run yẹ fún wa láti gbàgbọ́. Ìránṣẹ́ Ọlọ́run yìí àti ọmọ ọ̀dọ́ rẹ̀ wọ́n ti máa kọjá. Obìnrin yìí ó gbà wọ́n gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run. Ó jèrè lára wọn àbí ó jèrè? Ó kúkú jèrè. Wọ́n gba wòlíì lórúkọ wòlíì.
Ó jèrè wòlíì. Ó jẹ́ ohun rere láti gba Ọlọ́run láti ẹnu àwọn ìránṣẹ́ rẹ̀, láti gba Ọlọ́run gbọ́ látẹnu àwọn ìránṣẹ́ rẹ̀. Jẹ́jẹ́ mọ̀ yìí pé Ọlọ́run ò ṣeé fojú rí, ó sì lè fojú rí. Ẹni tó bá ti lè fojú rọ́lọ́run báyìí kò sínú ara ìmọ̀. Kí ló ti dà? Ó ti dòkú. Bó tiẹ̀ jẹ́ wípé ẹni tí ó fojú rí Ọlọ́run, òun gan jẹ́ mímọ́, torí wípé ojú ẹlẹ́ṣẹ̀ kan kò lè rí ògo Ọlọ́run. Bó kú gan, ọjọ́ ìkẹyìn tí gbogbo ayé ó kórajọ pọ̀ láti dúró níwájú ìtẹ́ ìdájọ́ funfun gbòò, èyí yóò jẹ́ fún àwọn ẹlẹ́ṣẹ̀, àwọn aláìgbàgbọ́ tí wọ́n kọ̀ Jésù. Ìjọ yẹn ni wọ́n ó tó rọ́ Ọlọ́run. Ojú tí wọ́n wàá fi rọ́lọ́run kìí sojú bá a ṣe ń sọ̀rọ̀ rẹ̀ tá à ń gbọ́ nísìn. Á jẹ́ ojú ìbànújẹ́, ojú tó jẹ́ wípé wọn ò ní padà tó fojú yẹn rọ́lọ́run mọ́ láyé wọn. Ọlọ́run tí ń gbọ́rọ̀ rẹ̀, tí ń fetí da ọ̀rọ̀ rẹ̀ nù, wọ́n á fojú rí onídàájọ́ lórí ìtẹ́ rẹ̀, á wá di àbámọ̀ fún wọn. Mo kí wọ́n kú oríire pé nípa orí ọ̀fẹ́ ìwọ ò sí láàrin àwọn èèyàn yẹn tó o bá ti gba Jésù. Ṣùgbọ́n tó o bá tí ì gba Jésù, kò mọ̀ tí ì pẹ́ jù nírọ̀lẹ́ yìí náà. Kò tí ì pẹ́ jù, kò tí ì pẹ́ jù. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àwọn Ọba Kejì yẹn orí 1, ẹjá wo ẹsẹ̀ 5 sí ẹsẹ̀ 8, ẹjá tún ra wo ìtàn kan bẹ̀. Ó nígbà tí àwọn oníṣẹ́ padà sí ọ̀dọ̀ rẹ̀, ó wí fún un pé, èéṣe tí ẹ̀yin fi padà sẹ́yìn? Wọ́n sì wí fún un pé, ọkùnrin kan li ó gòkè láti pàdé wa, ó sì wí fún wa pé, ẹ lọ, ẹ padà tọ̀ ọba tí ó rán yín, kí ẹ sì wí fún un pé báyìí ni Olúwa wí, kò ṣe pé nítorí tí kò sí Ọlọ́run ní Ísírẹ́lì ni ìwọ fi ránṣẹ́ lọ ìbéèrè lọ́wọ́ Bẹ́sẹ́búbù òrìṣà Ékrónì. Nítorí náà ìwọ kì yóò sọ̀kalẹ̀ kúrò lórí àkéte nì tí ìwọ ti gùn, ṣùgbọ́n kíkú nìwọ ó kú. Ó sì wí fún un pé, irú ọkùnrin wo ni ẹni tí ó gòkè láti pàdé yín, tí ó sì sọ̀rọ̀ wọ̀nyí fún yín? Wọ́n sì dá a lé ohùn pé, ọkùnrin onírun nì ní ara ni, ó sì di àmùrè awọ mọ́ ẹ̀gbẹ́ rẹ̀. Òun sì wí pé, Èlíjà ará Tisbi ni. Ẹ ké hallelujah o. Ọba kan ní ìní, ó ní ọba tó jẹ́ wípé ọba Àsáyà, ọba yẹn jẹ́ ọba tí ó ṣàìsàn. Ọkàn rẹ̀, tá a bá ka ìtàn yẹn wá láti orí kìíní, tá a bá rọra kà wá sísàlẹ̀, láti ẹsẹ̀ kìíní wá sísàlẹ̀, ó ṣàìsàn, ọkàn rẹ̀ ṣí kúrò lọ́dọ̀ Ọlọ́run, ó wá ìrànlọ́wọ́ lọ síbi tí kò sí ìrànlọ́wọ́ lọ. Bẹ́sẹ̀búbù òrìṣà Ékrónì jẹ́ ká lò bí àpẹẹrẹ ọ̀dọ̀ àwọn wòlíì èké. Lẹ́yìn tí mo ṣàlàyé lẹ́ẹ̀kan, àwọn wòlíì èké. Ó lọ síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa tá a wà ń bì, amọ̀bi tá a tún máa lọ lẹ́yìn àwọn òdodo òkodoro ọ̀rọ̀ Ọlọ́run tá à ń gbọ́. Mo bá wa dé mọ́bẹ̀. Ẹ gbọ́, mo bá wa dé mọ́bẹ̀. Ọjọ́ ń bọ̀ lolúwa wí. Ó sàn, ó dára ká gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ kó tó jù fún wa. Wọ́n wá ń padà bọ̀ látọ̀dọ̀ láti ibi tí wọ́n ti lọ woṣẹ́, wọ́n ti lọ soríṣiríṣi àwọn nǹkan. Wọ́n á padà bọ̀, wọ́n pàdé ìránṣẹ́ Ọlọ́run wòlíì Èlíjà, wọ́n pàdé ẹ̀ lójú ọ̀nà. Eléyìí wá ń sọ fún ẹ pé ẹni ọ̀ràn yín ń ṣẹ́ tẹ̀ǹtìbí tí ọ̀ràn yín bọ̀ yẹn, ẹ jíṣẹ́ fún tẹ́ ẹ bá délé pé kò ní sàn. Àwọn tí wọ́n sọ fún pé yóò sàn yẹn, ẹ sọ fún pé kò ní sàn. Ṣé kò sọ Ọlọ́run ní Ísírẹ́lì tẹ́ẹ̀dí wípé ó wá ìrànlọ́wọ́ lọ síbi tí kò sí ìrànlọ́wọ́. Ẹ̀yin èèyàn Ọlọ́run, nírọ̀lẹ́ yìí, tá a bá lè ríra wa gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé ó ti rìn síbi tí ọ̀yẹ́ ó rìn sí, tá a wá àánú Ọlọ́run, aláàánú lọ́lọ́run, olóore ọ̀fẹ́ sì ni. Ṣùgbọ́n ìyà àìgbàgbọ́ máa ń jẹ́yàn torí pé èṣù ó máa ń fẹ́ láti mú yàn sìn, ó máa ń fẹ́ láti tẹrí èèyàn ba. Tó o bá fẹ́ láti bọ́ kúrò lọ́wọ́ èṣù, o ní láti gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ látẹnu ìránṣẹ́ rẹ̀. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá láti wá bọ́ ọ sọ nǹkan míì ju tí mò ń bọ́ ọ sọ yìí lọ, ju àwọn nǹkan tó ń gbọ́ yìí lọ. Kìí ṣe pọ́lọ́run gbogbo àwọn tí wọ́n ti lọ, àwọn tí wọ́n ti kú, àwọn tí wọ́n ti wà, àwọn kan wà lọ́wọ́ ọ̀tún Ọlọ́run, wọ́n wà níbi ìsinmi, àwọn kan wà níbi ìbànújẹ́. Báwọn náà ṣe ń gbọ́ nígbà tí wọn náà ní, àwọn tó gbà gbà nígbà náà, àwọn tí ó sì gbà wọn ò ṣe kí ni, wọn ò gbà nígbà náà. Igun bí tí wọn náà bá fẹ́ yàn, múra kó yàn án. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ẹni tí ó gba olódodo ní orúkọ olódodo yóò jèrè olódodo. Tí ẹsẹ̀ 40 yẹn, ohun tí ó sọ fún wa òun nìyẹn nínú ìwé Matthew tí a ti ń kà. Bákan náà, nígbà tí à ń tẹ̀ síwájú, à ń padà sínú ìwé àwọn ọba kejì yẹn, orí ìkẹrin. A fẹ́ wo ẹsẹ̀ ọ̀rà pé mo ti wo ẹsẹ̀ ìkẹjọ sí ẹsẹ̀ ìkẹwàá, bẹ̀tí ẹ já lọ sí ẹsẹ̀ 32 sí ẹsẹ̀ ìkẹtàdínní 40. Ẹsẹ̀ 32, ẹsẹ̀ 32 sí ẹsẹ̀ ìkẹtàdínní 40. Nígbà tí Èlíṣà sì wọ inú ilé, kíyèsí, ọmọ náà ti kú, a sì tẹ́ ẹ sórí ibùsùn rẹ̀. Ó sì wọ inú ilé lọ, ó sì sé ilẹ̀kùn mọ́ àwọn méjèèjì, ó sì gbàdúrà sí Olúwa. Òun sì gòkè, ó sì dùbúlẹ̀ lé ọmọ náà, ó sì fi ẹnu rẹ̀ lé ẹnu rẹ̀, àti ojú rẹ̀ lé ojú rẹ̀, àti ọwọ́ rẹ̀ lé ọwọ́ rẹ̀ ọ̀tún, àti òun sì na ara rẹ̀ lé ọmọ náà, ara ọmọ náà sì di gbígbóná. Ó sì padà, ó sì rìn lọ rìn bọ̀ nínú ilé lẹ́ẹ̀kan, ó sì gòkè, ó sì na ara rẹ̀ lé e. Ọmọ náà sì sín nígbà méje, ọmọ náà sì la ojú rẹ̀. Ó sì pe Gèhásì, ó sì wí pé, pe ará Súnémù yìí wá. Ó sì pè é. Nígbà tí ó sì wọlé tọ̀ ọ́ wá, ó ní, gbé ọmọ rẹ. Nígbà náà ni ó wọ inú ilé, ó sì wólẹ̀ lé ẹ̀bá ẹsẹ̀ rẹ̀, ó sì dojúbolẹ̀, ó sì gbé ọmọ rẹ̀, ó sì jáde lọ. Ok, ẹ jẹ́ ká dúró ní ẹsẹ̀ yẹn. A rí i pé ọmọ yìí ti kú. Ẹ jẹ́ á wo nǹkan kan la fẹ́ kíyèsí ń bì. Ẹ má gbàgbé pé ìránṣẹ́ Ọlọ́run yìí kan náà, ìránṣẹ́ Ọlọ́run yìí, Èlíṣà yìí, òun ló sọ àsọtẹ́lẹ̀ wípé obìnrin yìí ó bímọ. Tí obìnrin yìí ń ṣiyèméjì pé ṣé yóò sì rí bẹ́ẹ̀, tó sì rí bẹ́ẹ̀, tó sì gbà bímọ. Ẹ wá má gbàgbé ìgbà tí èṣù wá tó gbé bí ṣe é ṣe dé láti lu ọmọ yìí pa, wòlíì Èlíṣà kan náà lọ́lọ́run tó lò. Kí ló dé tí ọ̀sálàì gbàgbọ́ pé tá a bá wo ìṣẹ̀lẹ̀, mo máa ń sọ àwọn nǹkan kankan fún wa wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá a máa ń kà nínú Bíbélì, a kàn máa ń kà ọmọ kan dùn ká mọ̀ ni, ó dùn ká ní. Ọ̀pọ̀ rẹ̀ ló jẹ́ wípé ọjọ́ púpọ̀ ló ṣe kí ni o ló wà ń bẹ̀. Àwọn àkókò, àwọn ìgbésẹ̀, àwọn nǹkan kan wà lábẹ́ tó jẹ́ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run ti ṣe. Fún bí àpẹẹrẹ, mo ṣàlàyé fún wa, gbogbo wa máa ń kà nípa Èlíjà pé ó gbàdúrà gidigidi. Bíbẹ̀ ewu èdè tí Bíbélì lò yẹn, ó ní ó gbàdúrà gidigidi pé kí òjò kó má ṣe kíni, kó má rọ̀. Tí Bíbélì fi lu èdè gidigidi, ṣé ẹ lè díwọ̀n iye wákàtí tẹ́ gbàdúrà? Ẹ jẹ́ wá béèrè, ṣé ẹ lè díwọ̀n iye ọjọ́ tí Èlíjà fi gbàdúrà? A lè díwọ̀n ọjọ́ yẹn.
Bíbélì ò fi ìdíwọ̀n ọjọ́ yẹn, bóyá ọjọ́ kan ni o, bóyá ọjọ́ 2 ni o, bóyá odidi oṣù kan ní fi ń gbàdúrà. Bíbélì ò fi hàn fún wa bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a rí ni wípé ó gbàdúrà gidigidi. Ọ̀pọ̀lọpọ̀ làwọn ìṣòro ayé wa tó yẹ pé ó nílò àdúrà gidigidi. Kódà ẹ jẹ́ n sọ eléyìí, ìṣòro míì èé ṣe pákán gbàdúrà lásán àtúnfàwẹ̀ tì í. Gbogbo àwọn ìṣòro tá a bá ní, tá a gbàdúrà ṣúẹ́ṣúẹ́ṣúẹ́ṣúẹ́, tá a láàrí dáhùn, tá a wá ràn lọ́wọ́ lọ síbòmíì, yóò lẹ́yìn ajá aláǹlẹ́yìn ni. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ gbọ́n tí mo sọ fún wa. Kí nìdí ẹ̀ ni pé a gbọ́n bí Ọlọ́run? Ṣá a gbọ́n bí Ọlọ́run ni? A kúkú gbọ́n bí Ọlọ́run. Ọlọ́run ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan fún wa lọ́nà tó yé wa ò lè gbé, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ àwọn tí ó fi ìgbàgbọ́ dúró pẹ̀lú ẹ̀. Àwọn yẹn ni wọ́n máa ń rí èrè Ọlọ́run jẹ. Ṣé ìwọ náà fẹ́ jèrè Ọlọ́run? Tó o bá fẹ́ jèrè Ọlọ́run, o nílò láti fi ìgbàgbọ́ bá Ọlọ́run rìn. Lẹ́yìn ìgbàgbọ́, ìgbọràn láti dúró ti Ọlọ́run. Kò lè rómùyẹ̀ kọ́mọ̀rò hàn. Gbogbo ò lè máa dùn lọ tẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Àwọn àkókò tí ó nira, àwọn àkókò tí ó ṣòro yóò wà. Ṣùgbọ́n tá a bá gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run, tá a sì gba àwọn ènìyàn Ọlọ́run gbọ́ pé ohun tí Ọlọ́run ń sọ látẹnu wọn òdodo òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni, Bíbélì wípé á jèrè wòlíì. Ó lẹ́nikẹ́ni tó bá gbà yín, ó gbà mí. Ẹni tó bá sì gbà mí, ó gba ẹni tó rán mi. Ó ní ẹnikẹ́ni tó bá gba òun, ó gba Ọlọ́run. Ó túmọ̀ sí gbogbo àwọn tí wọn ò gba Jésù Kristi. Ta ni wọn ò gbà? Wọn ò gba Ọlọ́run ni. Wọn ò gba Ọlọ́run ni. Nítorí náà, tá a bá wo ìwé Hébérù, ẹ já wò ó, ẹ já wò ó bí a ṣe ń tẹ̀ síwájú. Ìwé Hébérù orí 6, ẹ já wo ẹsẹ̀ 10 rẹ̀, ẹ gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Ó ní nítorí Ọlọ́run kì í ṣe aláìṣòdodo tí yóò fi gbàgbé iṣẹ́ yín àti ìfẹ́ tí ẹ̀yin ń fi hàn sí orúkọ rẹ̀ nípa iṣẹ́ ìránṣẹ́ tí ẹ ti ṣe fún àwọn ènìyàn mímọ́ tí ẹ sì ń ṣe. Ẹ ké hallelujah o. Àpẹẹrẹ rẹ̀ ni obìnrin Súnémù tá a wò ń bì. Ẹ wo iṣẹ́ ìfẹ́ èyí tó ṣe fún àwọn ìránṣẹ́ Ọlọ́run. Sọlọ́run gbàgbé iṣẹ́ ìfẹ́ rẹ̀? Ọlọ́run ò gbàgbé ẹ̀. Ọlọ́run ò lè gbàgbé tiẹ̀ náà. Ọlọ́run ò lè gbàgbé rẹ̀. Tó o bá lérò pé Ọlọ́run gbàgbé rẹ̀, tó o gbé àwọn ìgbésẹ̀, ìrìn àjò tó yẹ kó o fọdún kan rìn, tàbí kí n pé ìrìn àjò tó yẹ kó o fọjọ́ kan rìn, ó fẹ́ sọ́dọọdún kan mọ́ rẹ̀ lọ́wọ́ nìyẹn. Ó fẹ́ sọ́dọọdún kan mọ́ rẹ̀ lọ́wọ́ nìyẹn. Ìrìn àjò tó yẹ kó o rìn, ìwọ̀nba àkókò tó yẹ kó o ní pẹ̀lú Ọlọ́run, kó o ní sùúrù, kó o farabalẹ̀ pẹ̀lú Ọlọ́run, kó o sì wá la ìrìn àjò rẹ já, kí òkùnkùn rẹ kó di ìmọ́lẹ̀, kí òru rẹ kó dọ̀sán, kó ohun tó dàbí kò ṣeé ṣe kó yí padà di ṣíṣeé ṣe láàrin àkókò díẹ̀. Tó o bá wá lọ wá ọgbọ́n tó o dá sí i, ó dá sí i lóòótọ́, ṣùgbọ́n mo lè rántí àwọn ìṣẹ̀lẹ̀ àtàwọn ìtàn kan èyí tó jẹ́ pé bí mo bá ní kí n sọ, á gbà wá lákòókò. Kò ṣeré nínú ká fi iyèméjì àti ọkàn àìpé, kò ṣeré nínú ká fi sin Ọlọ́run tàbí ká máa fi dúró níwájú Ọlọ́run. Kò ṣeré kankan ń bẹ̀. Ó lè má yọ̀ wá láàárọ̀, ṣùgbọ́n ìbànújẹ́ ní máa gbẹ̀yìn ẹ̀. Ìbànújẹ́ ló máa ń gbẹ̀yìn rẹ̀, torí wípé èṣù ẹ fún yàn ní nǹkan kan lọ́fẹ̀ẹ́. Èṣù ẹ fún yàn ní nǹkan kan lọ́fẹ̀ẹ́. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, àwọn tí ó gba Jésù Olúwa nípasẹ̀ Pọ́ọ̀lù, ẹ jẹ́ àṣẹ gbọ́ nǹkan kan tí Pọ́ọ̀lù sọ kí n tó sọ tí mo fẹ́ mú jáde ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ gbọ́ tí Pọ́ọ̀lù sọ nípa ìdílé Onísépórù.
Nínú ìwé Tímótì kejì orí 1 ẹsẹ̀ 16 sí 18. Ẹ jẹ́ á gbọ́ o. Ìwé Tímótì kínní, ìwé Tímótì kejì orí 1 ẹsẹ̀ 16 sí 18. Ó ní kí Olúwa kí ó fi àánú hàn fún ilé Onísífósérù, nítorí tí í máa tù mí lára nígbà púpọ̀, ẹ̀wọ̀n mi kò sì tì í lójú. Ṣùgbọ́n nígbà tí ó wà ní Róòmù, ó fi ẹ̀ṣọ́ wá mi, ó sì rí mi. Kí Olúwa kí ó fi fún un, kí ó lè rí àánú lọ́dọ̀ Olúwa lé ọjọ́ nì. Ìwọ tìkára rẹ sáà mọ̀ dájúdájú èyí ohun tí ó ṣe ìránṣẹ́ fún mi ní Éfésù. Jẹ́jẹ́ mọ̀ pé nípa ẹnìkọ̀ọ̀kan yín tẹ́ wà ń bì, kò sẹ́ni tí mi lè sọ nǹkan kan. Tí mi bá sí ń bì lọ́la, kò sẹ́ni tí mi ní sọ nǹkan kan nípa yín. Hello? Ń sọ nǹkan kan, mo lè má sọ ohun tí wọ́n sọ lójú yín níbí, ṣùgbọ́n máa sọ ohun tó jẹ́ òtítọ́ tí mo mọ̀ nípa yín. Ẹ̀yin náà lè sọ nǹkan tó jẹ́ òtítọ́ tẹ́ ẹ mọ̀ nípa mi. Paul Apostoli ní ó ń sọ nípa ìdílé Onísífórù ń bíbà yìí, ẹni tó gbà wọ́n gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ó gbà wọ́n tọkàntọkàn, ó ṣiṣẹ́ ìránṣẹ́, ó jẹ́ alátìlẹyìn fúnṣẹ́ ìránṣẹ́ wọn. Àdúrà kí ni Paul ń gbà fún bì? Àdúrà kórí àánú gbà lọ́jọ́ ni, ọjọ́ ìkẹyìn, láti lè bá àwọn ẹni mímọ́, láti bá wọn péjọ papọ̀. Ṣé wọn náà ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ làwọn àdúrà, àwọn àdúrà kan ń bẹ téèyàn máa fomijé gbà, àwọn àdúrà kan ń bẹ. Ẹ̀yin èèyàn Ọlọ́run, níwọ̀n àkókò díẹ̀ à ń fi òwe sọ̀rọ̀ bíi ká sọ lẹ́nà, ká sọ ká pa lówe bákan bákan. Ṣé ẹ mọ̀ pé bá a bá rìn ségesège, ṣé ẹ mọ̀ pé inú wa ò kì í dùn gẹ́gẹ́ bí aládarí? Inú wa ò kì í dùn. Kẹ́yìn wá sínú ṣọ́ọ̀ṣì lérò wípé ẹ bá wa ń ṣọ́ọ̀ṣì káwọ̀ mọ́ wá, bó lọ́ fẹ́ rí lójú yín? Mo ń bi wá léèrè. Bó ṣe lè dùn ẹ̀yin yẹn, kọ́dà ìwọ̀nba díẹ̀ ni ó dùn ẹ̀yin, yìí máa dùn àwa tẹ́yìn bá ń ṣe ségesège níwájú Ọlọ́run ju bí ó ṣe dùn ẹ̀yin lọ. Kí ni ìdí rẹ̀? Ìdí rẹ̀ ni wípé ṣé ẹ mọ̀ wípé Ọlọ́run fúnra rẹ̀ ó kàn fà wá ṣaṣojú rẹ̀ níwájú yín ni. Ọlọ́run ló ní yín. Ó túmọ̀ sí wípé èṣù ti ń yọ́ wọnú ọkàn yín láti fà yín lọ padà sínú ègbé. Ó túmọ̀ sí pé èṣù ti ń wá onírúurú àwọn àrékérekè láti ṣe kíni, láti fa ọkàn yín kúrò lọ́dọ̀ Ọlọ́run. Ìyà jẹ́ bànújẹ́, á sì dàbí ìgbà wípé gbogbo làálàá táwa ń ṣe ó jẹ́ àṣedànù. Ẹ̀gbọ́n tí Paul Apostoli wí ni, ó ní ẹ̀yin ni ògo mi, ẹ̀yin ni adé mi. Ó ní ní ọjọ́ ìṣirò kóun lè fi ayọ̀ ṣe kí ni o, kóun lè ṣe fi ayọ̀ ṣírò. Ṣé ẹ mọ̀ wípé bẹ́ẹ̀ bá múnú wa dùn, ẹ múnú Ọlọ́run gangan dùn? Òtítọ́ nìyẹn. Ó lè jọ́rọ̀ tó korò, ó lè jọ́rọ̀ tó le, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ò ní pé ká má sòun. Bó ṣe rí nìyẹn. Tẹ́ ẹ̀ bá múnú wa dùn, tẹ́ ẹ̀ mú inú oníṣẹ́ Ọlọ́run dùn, ó ń ṣe Ọlọ́run yóò sọ̀rọ̀ yín padà fọlọ́run irú ìhà tẹ́ ẹ kọ sí. Bí Paul ṣe ń gbàdúrà fún ìdílé Onísífósérù, irú àdúrà wo la lè gbà tí ó sì jẹ́ àdúrà tí ó ṣẹ lọ́nà tó yẹ fún yín? Pẹ̀lú ségesège tẹ́ ń ṣe ní ọkàn ẹnìkọ̀ọ̀kan, kó máa rókì nínú ọkàn ẹnìkọ̀ọ̀kan. Irú àdúrà wo la fẹ́ gbà tí ó sì rí bẹ́ẹ̀? Lẹ́yìn iṣẹ́ ìránṣẹ́ tòní, ẹni ó bá wù kó kí mi lẹ́yìn bàbá parí, ẹ bá àmọ́ kí mi, Ẹ jẹ́ máa lọ lọ́nà mi déédéé ni, ṣùgbọ́n òtítọ́ ọ̀rọ̀ kò ní sọ pé ká má sòun. Ó sàn kẹ́ ẹ bá Jésù Olúwa jọba níkẹyìn ju kí Sátánì kọ́kàn fi gbogbo sí àti làálàá tiwa kọ́kàn fi ṣòfò lọ. Ẹ má gbà fún Sátánì láti ní àwọn èrò tí ò yẹ nínú ọkàn yín. Ẹni tó bá gba wòlíì lórúkọ wòlíì yóò jèrè wòlíì. Ẹ jẹ́ àtẹ̀rí ọkàn wa bá ká gbàdúrà. Ipò wo, ipa wo níwọ náà ṣubú sí nínú ọ̀rọ̀ yìí? Òdodo ọ̀rọ̀ kò ní sọ pé ká má sòhun. Àbá àsọ tòní ká má láǹfààní àti sọ̀mí mọ́. Wọ́n ní orò má sọ̀kò. Ó lẹ́yọ̀ kan tó wà lọ́wọ́ òun yìí, òun ó sọ. Ọlọ́run tó lágbára láti ṣe àwọn nǹkan ńláńlá nínú ayé wa sáwọn nǹkan kéékèèké. Gbogbo yín náà lẹ mọ bẹ́ẹ̀ ṣe rìnrìn àjò yín lẹ́yìn ìgbẹ́ bá kó ní ṣọ́ọ̀ṣì. Ẹ mọ tẹ́ ẹ sọ nípa oníwàásù, ẹ mọ tẹ́ ẹ sọ nípa ẹnìkọ̀ọ̀kan. Ọlọ́run mọ nọ́mbà lé kálukú yín. Ọlọ́run mọ nọ́mbà lé kálukú yín. Ọbẹ̀ tàkẹ́ tètè bí Ọlọ́run kọ́lọ́run ó ṣàánú yín. Kí n tó gbàdúrà fún yín, kádùá ń tó lè jádùá fún yín. Ọ̀sùn. Ẹlòmíì bàbá gbàdúrà fún gan, èpè làdúrà ń jẹ́ fún torí pé kò hùwà àdúà. Mo ti sọ bẹ́ẹ̀, wọ́n ló rò mọ́ sọ́kò. Ó lọ́kàn tó ń bẹ lọ́wọ́ òun, òun ọ̀sọ́, òun lè mọ́ sọ míì mọ́, ṣùgbọ́n ẹ̀yọ̀ kan tọwọ́ òun, òun ọ̀sọ́. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ gbàdúrà, ẹ sọ fọ́lọ́run pé Olúwa ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi. Sẹ́yìn ọmọ wípé ẹ̀yin láyọ̀ wa, ẹ̀yin nìdùnnú wa. Tẹ́ ẹ bá wá yí padà, tẹ́ ẹ sọ pé ẹ jẹ́ dùnnú wa mọ́, tó Ọlọ́run ó gbẹ́ lòmíì láti jẹ́ dùnnú wa. Ọ̀rọ̀ Paul apọ́stélì nìyẹn. Tẹ́ ẹ bá yí padà láti jẹ́ ìdùnnú wa, tẹ́ ẹ lẹ́ẹ̀jẹ́ dùnnú wa mọ́, Ọlọ́run á gbẹ́ lòmíì dìde torí pé ẹ̀sìn bẹ́ẹ̀ ń gbọ́ Ọlọ́run pè wá. Ẹ sọ fọ́lọ́run pé Olúwa ṣàánú fún mi gbogbo ibi tí mo ti kùnà. Gẹ́gẹ́ bí ẹnìkan léè tí mo sì mọ̀ pé kìí ṣèmi nìkan. Ìpè ọ̀pọ̀lọpọ̀ máa ń rò, ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé bóyá nítorí oúnjẹ, nítorí oúnjẹ tá a jẹ, bóyá nítorí pé ká lè róúnjẹ tá a jẹ là fi ń ṣiṣẹ́ yìí. Oúnjẹ kọ́ ló sún èmi débì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú yín ni mo ti sọ fún, oúnjẹ kọ́ ló sún èmi débì báyìí. Síbẹ̀ a tó ń ṣe gbogbo bá a ṣe ń ṣe náà, ẹ̀ tó ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe, ó kù yín ó kọ Ọlọ́run. Ẹ jẹ́ gbàdúà. Bẹ́ẹ̀ gbàdúà lónìí, ẹ padà gbà. Ẹ jẹ́ gbàdúà, ẹ máa sọ wújẹ́wújẹ́, irú èyí náà lẹ́yìn lè gbà. Ọyọ́ wà ní ọkàn tiẹ̀ náà pé wọ́n ti sọ tipẹ́tipẹ́, wọ́n lẹ́ni ọ lọ ṣọ́ọ̀ṣì ìrọ̀lẹ́ nígbà èbú òun wàásù, èmi náà ti wá gbọ́ tèmi náà lónìí. Ẹ kórìí ẹ ó lè dáa ni. Kórìí ẹ ó lè dáa ni. Olúwa ni a gbàdúrà.